The Lord. Orúkọ Jésù. Ọlọ́run àìlópin, agbẹ́yìnga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gbogbo ẹ̀mí ènìyàn, Ọlọ́run gbogbo ẹ̀mí àwọn wòlíì. Ọlọ́run àwọn tó dúró lótìtọ́ àti lódodo. Àwọn tí wọ́n ń ké mímọ́ mímọ́ Sẹfúráyà lórí ìtẹ́ rẹ̀, Jehovah gba ọpẹ́ wa. Fún ìrìn àjò 31 days yìí, Olúwa gba yẹn wa. Nítorí pé ẹ̀yin Ọlọ́run lẹ bá wa bá débi tó dé yìí, Ọlọ́run gba ọpẹ́ wa. Nítorí pé a pè yín, ẹ̀sìn gún àsáàrin wa, ẹ̀mí mímọ́ gba yẹn wa. Nítorí orílẹ̀-èdè yìí, àwọn apábírísẹ̀ lábẹ́ àpótí tì sẹ́yìn, ẹ̀jẹ̀ ìtẹ̀jẹ̀ sílẹ̀ fún ẹ̀mí ènìyàn, Olúwa dáríjì. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Olúwa yà wá sí mímọ́, jí àrí ọkà tó lọ, káwa pọ́ láyọ̀, káwa yìn yín. Jésù náà Olúwa wa.
Ẹ bá a ṣàpèjúwe ara yín.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú. Bí Olúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀sìn ti wá, ẹ̀mí Ọlọ́run ò ní fi èmi àti ẹ̀yin sílẹ̀, a ò sì ní ṣe àṣetì.
Ẹ ìyá wa, ẹ sọ lára àwọn fọ́nrán yín kan tó lọ pé kí a gbàdúrà ikú ọ̀dọ́ ẹ lórílẹ̀‐èdè yìí àti pé àwọn kankan máa ṣẹlẹ̀ tó ọdún máa fẹ́ parí. Láìpẹ́ láì jìnnà ní nǹkan kan ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn táwọn èwe kú lọ. Kí ni ẹ lè bá wa sọ nípa ọ̀rọ̀ yìí?
Ẹ lórúkọ Jésù, a ò ní ṣe lásán, torí ká má bàa wí nípa ti ara àwa ṣe béèrè fún ẹ̀mí Ọlọ́run alààyè ní tòótọ́. Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ìran bí àlá bí ìfèdèfọ́ bí kò ní ṣe mọ́ wa lára. Mo fẹ́ pé gbogbo àwọn ènìyàn sí àkíyèsí, pàápàá jùlọ ní orílẹ̀-èdè yìí àti àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, tí ìran bá jáde, kì í ṣe pé kéèyàn kọ tí ikún ìran jáde láti lè wá solution. Nígbà tí solution bí ìran bá jáde, bí a bá wọ pé ẹ kí ló dé, kò kàn mí, kò kàn mí, ó lè kára lé ènìyàn. Lórúkọ Jésù, aburú ò ní kàn wá. Ṣẹ́rí Hamzat Oríyọmí, níbi tí olódodo bá ń jìyà, ẹlẹ́ṣẹ̀ á máa pín níbẹ̀. A gbọ́dọ̀ wà ní ìkíyèsára, torí iṣẹ́ tá à ń ṣe ìyàkọ́kọ́, ẹ jẹ́ ká pè ní iṣẹ́ ayé, iṣẹ́ ẹ̀mí tó tako iṣẹ́ ayé ni. Tí èèyàn bá kíyèsára dáadáa, Ọlọ́run má jẹ́ kó tí ò ṣe tèèyàn mọ́ èèyàn lọ́rùn. Nígbà míì dẹ̀kẹ̀rẹ̀, gbogbo orí kọ́ ni èèyàn ń ṣẹ̀, gbogbo ìṣẹ̀dá kọ́ lèèyàn ń ṣẹ̀. I always tell people, téèyàn bá wò pé sọ̀rọ̀sọ̀rọ̀, kó kíyèsára. Àwọn kan sọ̀rọ̀ tó ń tẹnu ènìyàn jáde, àwọn kan monitor ènìyàn. Mo ti ẹ̀gbọ́n afárá kan téèyàn kan ṣe ìgbà mi, Ọlọ́run sọ wípé wọ́n fi nǹkan ni is a bloody liar. Mi ò wá láti wá tako ẹnikẹ́ni, ṣùgbọ́n ọmọ Olúwa rẹ̀ lẹ́nu mi, ìpàdé àwọn àgbààgbà ni. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ láti fẹ́ kó bá ìránṣẹ́ yẹn, ṣùgbọ́n báyìí lolúwa Ọlọ́run Ísírẹ́lì àwọn ọmọ ogun wí, Olúwa lóun máa yọ kúrò nínú àjàgà yẹn o, ṣùgbọ́n wọ́n gbé ẹgbẹ́ kan bọ̀ wá fún ìránṣẹ́ yẹn. Kábíyèsí, Olúwa ní kò gbúdọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn. Ìdí nìyẹn tó yẹ fẹ́ kó bá. Olúwa ní ìbá dára, ìbá sunwọ̀n. Lóòótọ́, ẹgbẹ́ ayé á jèrè ayé, ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀mí máa jèrè ẹ̀mí. Ẹgbẹ́ wo ni èmi àti ẹ̀ ń tọ̀? Ẹ jẹ́ ká wà nínú kíyèsára. Lẹ́yìn tó kù tọ́dún yìí máa parí, wọn ò ní fẹ́ jèmi àti ẹ ṣe ìrúbọ. Ẹni pé mo sọ nínú afárá mi tí mo ṣe lọ yìí, mo ní àti kọ àkọsílẹ̀ fún àwọn kan pé kò sọ́gbọ́n tó lè ṣe, wọ́n máa lọ, nítorí pé àti kọ́ ni. Ṣùgbọ́n ẹ má máa gbọ́ o, ẹ gbọ́ tèmi lónìí. Gbogbo tó ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ lọ́lọ́run kọ́ o. Àwọn ẹ̀dá kan wà, wọ́n ready láti fọ́ èpò sínú àlìkámà, wọ́n dẹ̀ bá tiwọn lọ. Tó bá di lọ́la, wọ́n láwọn ronú pìwàdà. Tí àjẹ́ bá pa wòlíì, tí àjẹ́ bá pa wòlíì, tí àjẹ́ bá pa wòlíì, ó ṣeé ṣe kó lórí ọ̀fẹ́ gbà o. Wòlíì ní kó má fira rẹ̀ sílẹ̀. Tí àjẹ́ bá pa àlùfáà, ó ṣeé ṣe kájẹ́ padà repent o. Ẹni tó kú ló ti kú gbé. Tàbá wọn sọ̀rọ̀ nípa ọ̀run, àwọn kan ti kú láti sáyẹn 19th century, ìdájọ́ ò tí ì kàn wọ́n rárá. Wọ́n ti ẹ̀sìn tó wọ́n ì tí ì ríbi tó sórí láì, nítorí pé èrò pọ̀ níbẹ̀. Àwọn tó dẹ̀ ṣe ti mímọ́ ọ̀tọ̀, àwọn tó ṣe tàìmọ́ ọ̀tọ̀. So kò ń ṣe pé gbogbo wa papọ̀ ní ọ̀run. Kò dẹ́ ṣe pé ó ṣe jẹ́ pé àwọn tó ti kú wa tún padà rí wọn. Ó mọ iye èèyàn tó ti kú lọ́dún yìí, ìdájọ́ ìtì ẹ̀ tí kàn wọ́n rárá.
Nítorí pé èrò pọ̀ tó ń lọ nínú ayé, èrò dẹ̀ pọ̀ tó ń sá padà. Àwọn mìíràn gan, nígbà tí wọn ì tí ríbi tò sórí láì, wọ́n sá wọnú aláboyún lọ láti tún tú èrò ara wọn pa nínú ayé. Mo sọ fún gbogbo ènìyàn, ìwọ tó gbógo dání ni kó kíyèsára. Bó lórí ìjọba kú, wọ́n máa kálẹ́lúyà lọ́jọ́ Sunday o. Tó bá kú láàárọ̀ Sunday yìí, ò ní kọ́ máa gbẹ̀bí ní sẹ́rì sókè. Wọ́n máa sọ pé jẹ́ káwọn dá dúró, a máa sin Ọlọ́run. Then I always tell people yìí pé all the time, ogun, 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 ogun. Àwọn nǹkan kan wà kó ń ṣe ogun, ọkàn nídìí ọgbọ́n ni. Ìránṣẹ́ kan pè mí ní ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn tí mo parí fídíò, yóò sọ àlá kan fún mi. Ó lóun rí pé wọ́n fi mọ́tò kó èwe lọ. I think my video is going to 2 weeks now. Ó ní wọ́n fi mọ́tò kó èwe lọ. Mo tún mà láyè, mo ní Olúwa sọ pé kó lọ gbàdúrà lórí àwọn èwe dáadáa. Ó wá bí mi pé ṣé èwe àyíká church àwọn ni? Mo ní rọ, mo ní ọ̀rọ̀ Ọlọ́run ní agbára. Tí Olúwa bá sọ pé kí ènìyàn ṣe ìràpadà, ó dà náà nínú gbogbo àwọn èèyàn tá a jọ ń ṣiṣẹ́, kó ló wá ní òun Olúwa dé o, Olúwa ní kí a gbàdúrà fún ìràpadà ẹ̀mí. Ẹ má bínú mà, kò kọ́ wòlíì tó sọ message yẹn o, kò kọ́ sílẹ̀ o, nítorí pé general message ló burú jù. A dẹ̀ gbọ́dọ̀ máa wà nínú ìkíyèsára. Bàbá wa Oríyọmí Hamzat, mo rí pé ẹ máa padà borí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n Olúwa mọ̀mọ́ fi èyí kọ́ yín lẹ́kọ̀ọ́. Sátánì múra, olótìtọ́ kì í lẹ́ni. Ìdí nìyẹn ló yẹ jẹ́ pé máa padà kíyèsí ara. Ìpéjọpọ̀ àwọn àgbààgbà ni wọ́n dẹ̀ níbi tó ti tó, ṣùgbọ́n ohun Olúwa rèé o. Tó bá fẹ́ pè yín sínú ẹgbẹ́ kan, Olúwa ní bá dára ìbásùn kẹ́ ẹ má ṣe, torí pé ọ̀tọ̀ ní nǹkan tó fẹ́ pè yín sí. Tẹ́ ẹ bá padà wọnú odò yẹn, ẹ ò ní lè bọ́ta mọ́. Mo dúró, mo sọ yìí, mo dúró ná. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo ọmọ ológo gbúdọ̀ ní kíyèsára. Ta ló sọ fún ẹ pé kò sógun? Ogun wa o. I don't believe on a white garment church. I don't believe on a wòlíì. I don't believe on, oh, ètí ìrógun ni o. Lórúkọ Jésù, ogun ayé ò ní jà wá. Mo sọ pé ogun ò mọ wòlíì, ogun ò mọ pásítọ̀ o, ogun ò respect suit tó wà lọ́rùn ẹ̀. Bí ogun bá ṣetán láti ja ènìyàn, ogun ayé ò ní jà wá, torí ẹni pé Bíbélì ní búburú ní gbogbo ọjọ́. Ó ní àwẹ̀ àti àdúrà láwọn máa fi ra ìgbà wa padà. Lórúkọ Jésù, a ò ní dòkú òjijì. Ìran tó jáde nígbà tí a ń ṣe ìrìn àjò yìí, òun nípa Olúwa ní kí gbogbo àwọn èèyàn tó wà nílùú òkèèrè, Olúwa lóhun ti dá májẹ̀mú fún yín wípé kí ó sì ewu òun máa wọnú orílẹ̀-èdè yẹn lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níwèé ìgbélùú, ẹ gbìyànjú o, torí pé ní 2025 òfin fẹ́ dé. Kábíyèsí níwájú ọba gọ́rà tí máa jí ìfún lọ́jọ́ ìkẹyìn, níwájú Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù, Ọlọ́run St Moses Orímọládé ọmọ tí wọ́n là ṣe. Ẹ gbọ́ mi, wọ́n fẹ́ rú òfin fún àwọn tí ò níwèé ìgbélùú. Àwọn èèyàn fẹ́ sá làkàlàkà, ṣùgbọ́n mo gbọ́ ohùn ẹni tó pè mí, tó rán mi níṣẹ́ pé kí ẹ má bẹ̀rù, nítorí pé òun wà ní àti bẹ́ẹ̀ lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Olúwa ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà nínú ìdí àìsàn, Olúwa lóhun tú yín sílẹ̀. Olúwa ní kìkìdá pé kẹ́ máa yìn òun Ọlọ́run. Bákan náà, ìrìn àjò wa ò dáwọ́ dúró. On the 34, on the 1 la máa parí ìrìn àjò yìí. Ohun tuntun ní ọdún tuntun. Bó bá fẹ́ ṣọ́nà, ó fẹ́ béèrè sí ìrìn àjò rẹ, kí lohun tó o lè ṣe? Kí lohun tó o lè dáwọ́lé? Ìgbésẹ̀ wo lo lè dáwọ́lé? Mo dẹ̀ sọ fún gbogbo ẹ̀yin ènìyàn, ọmọ ìyá mi ni, ìyẹn ò ní ó máa pa ẹ́ o. Ìrírí làgbà o, ọlọ́gbọ́n nìkan ló lè yé, ọmọràn kan ò lè mọ bẹ́ẹ̀ o. Mo bẹ̀ ọ́ nínú Kristi Jésù, ẹni tó fi agbára fún èmi, gbogbo ipò tó wù tó lè wà, máa lẹ́mìí kíyèsára. Má ní secret pẹ̀lú anybody, ní secret pẹ̀lú Ọlọ́run rẹ. Wọ́n ti ṣe fún èmi tí mo dúró yìí rí. Mo kó èèyàn mọ́ra, wọ́n dẹ̀ mú fóònù mi, wọ́n dẹ̀ ń pe àwọn ènìyàn lẹ́yìn. Ẹjọ́ ènìyàn kan ló tú àṣírí yẹn fún mi ipe mọ́mì, wọ́n fi fóònù wọ́n pè mí, wọ́n mú nọ́mbà mi lórí fóònù yín. Ẹjọ́, mo bẹ̀ yín, do not trust anybody. Mo gbàdúrà, ìrìn àjò 21 days yìí kò ní lọ láláì má gbà. Ẹ wo, mo ń ṣe òróró yìí. Òróró yìí ò ń ṣe òróró lásán.
Àti àmì eléyìí tuntun ni, wọn ì tí ì já rárá. Mo máa parí iṣẹ́ sínú òróró yẹn. Òróró yẹn ló máa ṣiṣẹ́ ní 2025. Òróró àánú ni. Oh God, ó wà ní ìlú kan, wọ́n wá ń kórìíra rẹ. Ó wà ní ìlú kan, ò wá ríṣẹ́, ó dẹ̀ jókòó gbà fọlọ́run onítorí pé tó pe wòlíì eléyìí, tó pe wòlíì eléyìí, tó pàfẹ́ eléyìí, síbẹ̀ náà má ì tí ì dúró. Mo sọ fún àwọn ènìyàn, ogun tẹ́ rí yẹn kì í ṣẹ́ tán, díẹ̀díẹ̀ lógun máa ń ṣẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ mọ́ wa lára. Bákan náà, a sì wà nínú iṣẹ́ iyọ̀. Iṣẹ́ iyọ̀ tá à ń ṣe òun nìyẹn, iyọ̀ àti ìmọ́lẹ̀. Ẹ bá mi gbé kámẹ́rà yẹn síbẹ̀. Iyọ̀ àti ìmọ́lẹ̀ ṣẹ́rí, gbogbo ènìyàn, àwọn ènìyàn ti nípìn nínú ẹ̀. Àwọn kan wà lórí pẹpẹ tí à ń gbàdúrà sí. Tó bá di on the 1st la máa parí iṣẹ́ iyọ̀ yẹn, iṣẹ́ iyọ̀ àti kándù yẹn. Èmi náà wà nínú àwẹ̀. Gbogbo eléyìí tó wà nínú ilé ìsà máa kó padà lọ sórí pẹpẹ. Níbẹ̀ láti máa parí iṣẹ́ yẹn. Kí là ń fi iṣẹ́ yìí ṣe ni pé a fi ń béèrè fún ìmọ́lẹ̀ ọdún 2025, adùn tó wà nínú 2025 kó lè bá jẹ́ tèmi àti ẹ̀yin. Bí iyọ̀ bá ti di òbu, kò wúlò mọ́ o. Kí àgbésí ayé èmi àti ẹ̀yin kó má bàa di òbu. Ìdí nìyẹn la fi ń béèrè níwájú Ọlọ́run. Ẹkún ẹlẹ́kún báyìí báyìí òun làbẹ́là máa ń gbà sùn. Èmi àti ẹ̀yin, a ò ní sunkún òjijì. Èrò ọ̀tá ò dẹ̀ ní ṣẹ. Ìgbìmọ̀ ẹni bí Ọlọ́run máa sọ́dá sán o. Ẹ wà nínú ìkíyèsára. A ò ní kọsẹ̀, a ò ní ṣubú, a ò ní rí ìbínú ayé o, a ò sì ní rí ìbínú ẹ̀mí mímọ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ọlọ́gbọ́n nínú Kristi Jésù. Kí ló ń là kọjá? Kí ló ń tó ń là kọjá? Ogun, má jẹ́ kógun ó borí rẹ o. Ìwọ ni kó o múra kó o borí ogun. Ogun máa ń múra láti borí ènìyàn. Bí ogun bá ti borí ènìyàn, kò sí ohun kankan mọ́. A ò ní dẹni ìdálẹ́bi níwájú ẹni tó dá ẹ̀mí wa sí. Lórúkọ Jésù, àtẹ̀mí àti ẹ̀yin, a ò ní dẹni ìtanù. Mo dẹ̀ bẹ̀ gbogbo ènìyàn, ẹ lọ sábẹ́ profile post yìí, orí líǹkì mi, ẹ rí àwọn chọ́ọ̀chì tá à ń ṣe níbẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ béèrè, ṣùgbọ́n ìwọ tó mọ bí wọ́n ṣe ń dá sí ọ̀rọ̀ Ọlọ́run, tó dẹ̀ mọ bí wọ́n ṣe ń fúnrúgbìn, Bíbélì wípé kì í ṣe àfipáṣe o, bí kì í ṣe tìfẹ́tìfẹ́, kì í ṣe bí tó le o. Ìwọ tó bá ní, yálà yẹ̀pẹ̀ ló ní, yálà yẹ̀pẹ̀ ló lágbára, irin nìwọ lágbára, sìmẹ́ǹtì ló lágbára, táìsì ló lágbára, ránṣẹ́ Olúwa lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run yóò ràn ìgbé ayé èmi àti ẹ lọ́wọ́. Oníbèrè ni o fẹ́ wádìí, òun wá ìwé ìgbélú, o fẹ́ béèrè, o fẹ́ kí Ọlọ́run kó yànde ẹ̀ fún ẹ, pè sórí fóònù nọ́mbà yìí. Èmi kọ́ ni mo níṣẹ́ o, ẹni tó níṣẹ́ ń bẹ lórí ìtẹ́. Mo dẹ̀ mọ̀ pé tí n bá pè, yóò dá èmi àti ẹ lóhùn. A ò ní ṣe lásán. Ẹni tí Ọlọ́run bínú sí, tí bínú sí ìdílé rẹ̀, lórúkọ Jésù, a ò ní bá wọn mọ̀. Èyí tá a bá wá ti wá mọ̀, Ọlọ́run máa dáríjì, yóò sì rí ojú rere àti àánú Ọlọ́run. Àlàáfíà.
Bá a pín fún nọ́mbà yẹn.
Phone number mi ni 08066 08026040244, 08026040244. WhatsApp number mi nìyẹn. Phone number mi kejì òun ni 09061346865. Ẹ múra o fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ̀ tí níwèé ìgbélú, òfin fẹ́ jáde ní 2025. Ẹ lọ kọ sílẹ̀. Ohun Ọlọ́run ni kó tó di March, wọ́n máa mú òfin yẹn jáde. Kó tó di March, wọ́n máa mú òfin yẹn jáde. Ẹ nígbàgbọ́ nínú Kristi Jésù, ẹni tó fi agbára fún yín. Ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ lè ríwèé ìgbélú yẹn gbà. Àlàáfíà ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your